Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
If you're happy to be here, let me see your hands up. You're happy to witness the Fuji Opera Vibration 2022, let me see your hands up. Oh yes, I pray, Ọlọ́run. Ladies and gentlemen, it's high time I bring on stage my boss. It's high time I bring on stage the king of Fuji music. It's high time I bring on stage Alhaji King Sule Alao Adekunle Malaika. Kibla! Hey! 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 God bless you! Kí ló wí? Jẹ́ kó mọ̀! Kí ló sọ̀rọ̀? Kí ló wí? 3, 1, 2.
Ìwé lọ́mọ tó ní bàbá mọ́lá tó ní bàbá olówó. Tòwá ńlá bàbá tí a tó ní bàbá òṣètò. Torí ẹ̀tún bá mọ̀ síta tó ní mọ̀ sí òṣètò. Ó nígbà tó bá dàgbà tó bá ń dá ṣẹ́ṣẹ́ wà rí bó ṣe rọrùn tó gbogbo ẹ̀ gbogbo ẹ̀dá ló máa yí ó tó ní. Ló wá mú mi rán sí lọ́dọ̀ sí tí mo lè òkìkí. Ẹnì tó bá mú mi jáde láti sọ ṣẹ́wó mi pé kí n kì í o. Wọ́n jẹ́ tó mú mi pa pé kí n pa o. Ìpàdé. Bó bá lórí kárí mo bá lè
Subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Facetv wòsùwòbí.